Ọmọ mi. Ìdèdè tí òjò tó wá sí ní tó ọgbẹ́ sí wọ́n sílẹ̀ tó ọmọ lẹ́gùn. Tí nǹkan kan bá yẹ ṣe Kẹ́hìndé, ọ̀sẹ̀ wọn ó kú dànù nù.
Ṣé ọ̀rẹ́ rẹ̀ tó fẹ́ mọ̀ ń pa èṣù ni?
Ẹ bẹ́ẹ̀ ni sà.
Àrùn kò gbóògùn níbo eléyìí HIV o ní kò sí nǹkan tí ò lè ṣe.
Kẹ́hìndé, ìgbà wo ló di suicidal?
Sátánì kì í ṣe èṣù láàróyè òórùn mọ́lẹ̀ ni.
Mo lè yọ̀ǹda kan ká fi ṣe irú tọ̀dọ̀ kí èmi náà dàbí ẹ̀yin, ẹ ṣàánú mi.
Èmi náà bímọ ọmọ mi.
Ṣọ́mọ nínú.
Gbogbo nǹkan tẹ́ ẹ̀fẹ́ ni Tájù ti ń ṣe, ó ti gbé bàbá wa wá sínú ilé fún ọmọ yín.
Kí ló ń ṣẹlẹ̀ níbí báyìí? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ó bẹ̀rẹ̀ sí ní gbọ̀n, ó dẹ̀ ṣubú lórí ẹ̀ pọ̀ fún mi.
Dr. Martins, this is becoming unbearable. Báwo ni nǹkan kan ṣe máa máa ṣọmọ over 24 years?
Ìyá jẹ́ ṣàánú mi.
Tá a bá wá fi àgbo òun rẹ̀ tán, á wàá mú àdìdúdú àti òrí àpòpọ̀ lábàá fi pa lára.